Ní agenda kí wọ́n ti sọ fún yín pé ẹ make sure pé ẹ di Sunday Igboho lẹ́sẹ̀ mú o títí táwọn máa fi pa gbogbo Yorùbá tán o, àbí kó jẹ́ pé ẹ̀ta inú inú bí ni tí kò kan ta ìmọ̀ wá wù tálámọ̀ tó máa kàn lọ́la, ó ti kan Mr Michael lẹ́nìí. Tálámọ̀ tó máa kàn ní ọ̀la, bàbá yẹn lẹ̀ ń wò ní ojú fọ́nrán yín yẹn, máa ṣò fídíò yẹn fún yín. Wọ́n ní wọ́n kọ́kọ́ introduce rẹ̀, ó dẹ̀ introduce rẹ̀ tán, wọ́n wá du Tinubu. Tinubu, Black Monday lẹ́lẹ́yìn ilẹ̀ Yorùbá. Tinubu, wọ́n wá du bàbá yìí. Ọ̀ọ́ni, Ọ̀ọ́ni Ọ̀jájá Ògúnwùsì, ó dọwọ́ yín o. Ọ̀ọ́ni, ó dọwọ́ yín o. Aláàfin Ọ̀yọ́, ó dọwọ́ yín o. Ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá, ìka ní yín o. Ẹ̀ ṣe ní re. Gbogbo ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ kì í ṣèyàn re, ẹ̀ kì í ṣèyàn re o. Ẹ̀ àwọn alálẹ̀ ọ̀rẹ́ mi fẹ̀yìn lẹ̀ fún. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò rí ẹni fi ẹ̀yìn lẹ̀ fún. Ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá, ẹ̀ kì í ṣe kúrẹ́, ẹ̀ kì í ṣe kúrẹ́, ẹ̀ kì í ṣe èèyàn rẹ kọ́ ní kálukú máa pè tó bá mọ̀ nínú yàrá ẹ̀. Ẹ̀ kì í ṣe kúrẹ́. Gbogbo ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, Yorùbá wuyì lórúkọ mi. Tó bá fẹ́ pa mí, ẹ wá pa mí. Ọmọ yìí lẹ máa ń pa, apamọ́jẹ nìyí, apamọ́jẹ lẹ yẹ àgbàlẹ̀ Yorùbá. Ọmọ yìí lẹ máa ń pa. Ẹ ń pa wá, ẹ fẹ́ bí pa wá, ẹ ń pa wá. Àlọ́ sẹ́yìn òdi, àárín káàkiri lórí ní títì, kò síbi tó ọmọ Yorùbá ò sí. À ń kiri ká ní, à ń kiri ká aṣọ ọmọdọ̀ káàkiri. Àwọn tó tún wà nílẹ̀ tó ní kí Boko Haram máa pa wọ́n. Yé ẹ àgbàlẹ̀ Yorùbá lọ́ọ́ máa béèrè lọ́wọ́ yín o. Gbọ́, ẹ bá mi tí ẹ fídíò yìí kọ́kọ́ ní Ọ̀jájá Ògúnwùsì kálàfin Ọ̀yọ́ rí o. Ohun tó mú yín mú Sunday Igboho dání, ẹ máa ṣàlàyé fún wa o. Àwọn ọmọdé ọmọ yín máa dé bá tàn yìí. Àwọn ọmọdé ọmọ yín, Tinubu, àwọn ọmọ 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 ẹ máa dé bá ìtàn Monday, Black Monday ńlẹ̀ Yorùbá, èní 18th of May 2026. Bàbá ní bàbá wọn dẹ̀ dùn, wọ́n dùn nílẹ̀ Yorùbá, wọ́n tún ṣe fídíò. Ìkà nìyí o, ìkà nìyí o. Tó tún lé táwọn alálẹ̀ fẹ́ yìí lẹ̀ fẹ́ yìí báyìí. Kí ló dé tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fi ẹ̀yìn lẹ̀ fún ẹ̀yìn tó fẹ́ yìí lẹ̀ fún yìí? Yé, eléyìí pọ̀, ó pọ̀ ilé Yorùbá láìsí ilé Haúsá, láìsí ilé Haúsá. Láìsí ilé Haúsá, tá a sí ilé Haúsá nílẹ̀ Yorùbá. Wọ́n ní kò introduce ààrẹ báyìí rẹ̀ ń wò yẹn nínú igbó. Wọ́n ní kò introduce ààrẹ, introduce ààrẹ tó wọ́n dé pa. Ṣàngó Olúkòso ara náà ẹ̀rẹ́ nífẹ̀ẹ́ yín lẹ̀ fún o. Ògúnlákàyé ẹ̀rẹ́ nífẹ̀ẹ́ yín lẹ̀ fún. Láàlú ògiri òkú, àwọn tẹ́kọ̀ wọlé lọ́wọ́, ìka ni wọ́n o. Tinubu, Tinubu o, Tinubu, Tinubu, Tinubu. Sunday Igboho ní ẹ̀yẹ́ kò jáde. Olówó ní pé kọ́ máa pọmọ, kọ́ máa pọmọ Yorùbá. Ó ní ẹ̀fì wọ́n dẹ̀ olówó obìnrin sísì lọ́wọ́ yín. Ẹ̀dẹ̀ mú Sunday Igboho, ẹ̀mú dání. Tinubu, mú Sunday Igboho dání. Ẹ bá wa pé Tinubu o. Tinubu, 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 Tinubu. Tó bá yẹ kó máa fà àwọn military tí Sunday Igboho náà ní yá fi military tì. Tó bá yẹ kó máa kó àwọn sójà tí Sunday Igboho náà ní kó àwọn sójà àti àwọn sójà ọmọ Yorùbá tí wọ́n ní gbàbọ̀dé. Ní kí Sunday Igboho pa àwọn tó kù, kó máa lọ kó wọn wálé. Tinubu, bá wà sọ fún Sunday Igboho kó máa lọ káwọn tó kù wálé o. Tinubu, pa wá o. Tinubu ló ń pa wá ní Yorùbá, ẹ gbà wá o. Tinubu o, Tinubu ló ń pa wá o. Tinubu, sílẹ̀kùn Sunday Igboho, jẹ́ kó bá wa gbà àwọn tó kù wálé. Eléyìí pọ̀, eléyìí pọ̀ láàárọ̀ Monday, eléyìí pọ̀ o. Ilẹ̀ Haúsá ló ti normal, kò normal nílẹ̀ Yorùbá. Ohun tó ṣẹlẹ̀ yẹn normal nílẹ̀ Haúsá, kò normal nílẹ̀ Yorùbá. Faramẹ́lẹ̀ yẹ àgbà kádàrá kọ́, kádàrá kọ́, kádàrá kọ́, àyànmọ́ kọ́, àkọsílẹ̀ kọ́, àfẹ́ àfẹ́, akọ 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 eléyìí nílẹ̀ Yorùbá. Tinubu, akọ akọ ní Ọ̀jájá Ògúnwùsì, akọ eléyìí o. Aláàfin Ọ̀wọ́ adé, akọ eléyìí o. Akọ akọ, àfẹ́ àfẹ́ Àgbà nílẹ̀ Yorùbá, àgbà o. Tinubu, àgbà, àgbà o, àgbà, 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 àgbà. Akọ eléyìí ilẹ̀ Yorùbá, àfaramọ́. Ẹ bá mi tí ẹbí dè kókó Tinubu lára. Yorùbá wuyì lórúkọ mi. Tinubu, àfaramọ́, àfaramọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ tún síta ní kẹ́rìbọ́dì bọ́ síta. Tinubu bẹ̀rẹ̀ sí ní pa wá, pa wá, gbogbo wa tọ́ wá, pa gbogbo wa tọ́ wá, pa wá, pa wá, pa wá. Tinubu wá pa wá, pa wá tọ́. Ayé Buhari, Buhari pa wá. Tinubu wọlé wá bẹ́ẹ̀ sí, ó yẹ wá pa wá, kó pa wá tọ́ lẹ́ẹ̀kan náà, pa wá tọ́, pa gbogbo àwọn Yorùbá tọ́. Tinubu wá pa gbogbo wa tọ́. Àgbà, àgbà ooo, Tinubu, àgbà ooo, àgbà eléyìí tó ṣe fún wa yẹ àgbà akọ́sẹ́lẹ̀ Yorùbá, akọ́lẹ̀ Yorùbá. Wa ò fẹ́ eléyìí tẹ̀, àwa ò gbà. Àáfàá kan ò lè pèsè kádàrá làwọn kàkàdìrì fún wa lẹ̀ Yorùbá. Eléyìí ò ṣe kádàrá làwọn lẹ̀ Yorùbá o. Àkọsílẹ̀ àbúrò òṣè tí wọ́n lẹ̀ Yorùbá. Tinubu àfẹ́, Tinubu àgbà o, àgbà eléyìí, àgbà, àgbà o, ànígbà. Tinubu àgbà eléyìí o, ẹgbà wa lọ́wọ́ Tinubu tí máa ti pa wá tán. Tinubu máa ti pa wá tán o. Tinubu pa wá tán lẹ̀ Yorùbá, ẹgbà wa lọ́wọ́ Tinubu. Tinubu pa wá tán o. Tinubu, kí ni Sunday Igboho dúró dè? Ẹni ẹ̀fọ́ àgbòfẹ́gùn ẹ̀ fokun ẹ̀ sílẹ̀. Ẹni ẹgbẹ́ security lẹ́yìn bá fún Sunday Igboho, ẹ̀ jẹ́ kó jáde. Àwọn làwọn kan ló lọ ṣe kíní kan lẹ́yìn àbẹ́ orí gbogbo ẹ̀ṣọ́ orí burúkú ni. Ṣé pé fẹ́ pa ẹ̀yin lọ́pọ̀ ìnà competition lẹ́yìn ni? Ṣé tí yín fẹ́ bàjẹ́ tàbí tí yín fẹ́ yẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ competition lẹ́yìn Sunday Igboho má jáde, ṣé tí yín fẹ́ bàjẹ́ tàbí tí yín fẹ́ yẹ̀? Ṣé pé fẹ́ pa gbogbo yín papọ̀ ni nílẹ̀ Yorùbá? Kí ló dé? Kí la ṣe fún yín? Wọ́n ṣe pé ọ̀tẹ̀ fún yín ni. Wọ́n lẹ̀ yín lé pé ọ̀tẹ̀ ni, orí ibú ọ̀tẹ̀ wọ́n ṣe pé ẹ̀ fún yín ni. Tinubu, Tinubu, bá a gbúfẹ́ tó tọ́ sí. Ọlọ́run ọ̀gbọ́n tó bèrè owó lọ́wọ́ ẹ̀ àti ní káwọn èèyàn tẹ̀lé Sunday Igboho. Ẹ kó gba àwọn boys jáde, àwọn local security, ẹ kó wọn jáde. Àwọn Àmọ̀tẹ́kùn náà máa ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho. Jẹ́ kó tẹ̀léra wọn, jẹ́ kó tẹ̀léra wọn. Ọba tẹ̀ ají wọn gbé nìkan wa tó sàn wọn á ní kọ́ máa lọ́wọ́ ransom wa lójú àwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ primary school ni wọ́n mú tíṣà wọn, ni wọ́n da dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ du, wọ́n dẹ̀ bàbá tẹ̀ wọ́n, wọ́n dẹ̀ du bí ẹran. Nǹkan ṣe wá lẹ̀ Yorùbá, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá. Ogun jà lẹ̀ Yorùbá, ogun jà. Adẹ̀ sọ fún yín, gbogbo ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ máa ṣòfò, ẹ̀yin tẹ́ ní ṣàǹfààní, tẹ́ ẹ̀ bú wa nígbà tá a pàrọ̀ pé ẹ̀jẹ̀ adádúró, olórí ibú yín mẹ́wàá láká, olórí ibú ọwọ́ ara ẹ̀dà, olórí ibú ọwọ́ ara ẹ̀dà mẹ́wàá láká, olórí ibú ẹni òfò ọwọ́ ara ẹ̀dà, ọba ńlá Elizabeth. Ẹ̀yin olórí ibú tó kù dà? Ẹ̀yin association ẹni òfò, ẹ̀yin dà báyìí nísìn? A pariwo fún yín pé àwárí tẹ̀yìn òrí àrí tó ń bọ̀. Ẹ wo bàbá yìí, wọ́n ní kó introduce rẹ̀, ó introduce rẹ̀ tán, wọ́n wá dà dọ̀bálẹ̀ lójú àwọn ọmọ primary school. Wọ́n wá ń du èèyàn, wọ́n wá ń du, wọ́n du tán, wọ́n wá jẹ̀jà fi àdá ṣá oborí ẹ̀. Ẹ jẹ́ wo yé gbogbo ìpàdé pátá, gbogbo ìtẹ̀wá ní pé kí kọ́ máa pa wá nílẹ̀ Yorùbá. Ọlọ́run àmúyẹ ní lẹ́yìn. Ṣèyí Mákindé, ó wà ń bẹ̀ yẹn ọdún 2027 election, Ọlọ́run oníjó wọlé, ó ní wọlé president lágbára Ọlọ́run ọba. Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State lẹ́yìn tí ṣẹlẹ̀, Ọ̀yọ́ State ní eléyìí tí ṣẹlẹ̀, àti helicopter kó máa fò. Ṣèyí Mákindé, helicopter ti máa wá fò kí wọ́n á ní Ṣèyí for president, ẹ dìbò fún Ṣèyí Mákindé. Ṣèyí for president, ẹ dìbò fún Ṣèyí Mákindé. Àti helicopter kó máa fò, àti àwọn èèyàn kan máa wọ gbó kọ́ ni wọ́n ti rescue wọn. Wọ́n wá láyà láyà, wọ́n wá dá bàbá, bàbá wa ní, ọkọ wa ní, ọmọ àwa obìnrin ní. Èèyàn kan ló bí bàbá yẹn, ọkọ ẹnìkan ní, ọmọ ẹnìkan ní, bàbá àwọn kan ní. Ẹ̀yin tíṣà lọ́yọ̀ State, tẹ́ ẹ̀ bá daṣẹ́lẹ̀, òfò ṣe yín, ìkọ̀kọ̀ náà máa mú yín. All the teachers in Ọ̀yọ́ State, ẹ̀ daṣẹ́lẹ̀. Wọ́n ti ní book is haram, kábàkàwé mọ́lẹ̀ Yorùbá. Ẹ kọ́ ọmọ lọ lé kéwú, ẹ máa lọ kéwú. Àrífù bá tá a sá wọ́n ní ká máa lọ kéwú. Ẹ kọ́ ọmọ lọ sílé kéwú o, ẹ kọ́ ọmọ lọ sílé kéwú o. Ẹ má yẹ kó pa yín, tẹ́ bá wà ní kéwú wọn nípa yín, ẹ safe.
Tẹ́ bá wà lè kéwú, wọn ò ní payé ẹ̀ bá wà kéwú tó kọ́ máa wá lọ tọrọ jẹ. Problem ti yín nìyẹn, problem ti yín nìyẹn o, problem ti yín nìyẹn. Orí tiẹ̀ ló burú. Sunday Igboho is part of them. Tinubu ṣílẹ̀kùn fún Sunday Igboho. Ẹ ti ní kó fi Yorùbá Nation lẹ̀, kó jà fún security. Ó ti ń jà fún security. Security tó ń jà fún, ẹ lé ẹ fún ní security. Ẹ fàgbò fẹ́ẹ́gùn, ẹ fokun ẹ lẹ̀, ẹ ti fún ní security. Àwọn tó kù nínú igbó yìí tí mo sọ lánàá, ẹ ṣáà rí pé ìyá yẹn pọn ọmọ sẹ́yìn. Ẹ rí pé ìyá yẹn pọn ọmọ sẹ́yìn, ọmọ kókó wà lẹ́yìn ẹ̀ nínú igbó. Tí wọ́n bá yọ ọmọ yẹn bọ́lẹ̀ lẹ́yìn ìyá yẹn, tí wọ́n ti okó bọ́ nídìí, tó bẹ̀rẹ̀ sí ní bá ọmọ yẹn sùn, ta ló máa rescue wa? Ah, gbogbo ẹ̀yin olórí ibú tẹ̀tàkò wá nígbà tá à ń sọ fún yín, ṣé bẹ́ẹ̀ tí láyé yín lòdì sí? I was shouting, hey, ẹ mọ ohun tó ń bọ̀. We saw tomorrow. Àwa la rí tó wà lẹ̀, àrínú àròde, ilẹ̀kùn ni wọ́n aṣí sínú aṣí síta. A bẹ̀rẹ̀ sí ní pariwo fún yín. Kò sí èbúté ẹ̀bù wa tán. Ṣèyí Mákindé, Ọ̀ọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, ẹ pawọ́ pọ̀ mọ́ ẹ̀kọ́ tẹ̀ bá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ pé Tinubu, bàbá mi Olúbàdàn, Olúbàdàn owó nìkan ni mo fọkàn tán lọ́wọ́ ìyá àtọ̀bọ̀ Olúgbọ́n, kábíyèsí ọba Olúgbọ́n, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́. Èyí tó tẹ́ àwọn orúmọlẹ̀ gbélé Yorùbá yín lọ́wọ́ lẹ́yìn, àkílẹ̀ fẹ́ lọ jẹ́ṣẹ́ fún wọn? Tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ dògbó, tẹ́ ẹ gbó tútútútútú, tẹ́ ẹ bá padà wá rí àwọn tó fi ilẹ̀ ẹ̀yìn lẹ̀ fún yín, iṣẹ́ kí lẹ fẹ́ jẹ́ fún wọn? Ibo lẹ fẹ́ sọ pé ẹ tún kọ́ lẹ̀ Yorùbá dé? Kí lẹ fẹ́ sọ fún wọn wípé ẹ ṣe fún wa ńlẹ̀ Yorùbá? Ibo lẹ fẹ́ sọ pé ẹ bá wa dé ńlẹ̀ Yorùbá? Iṣẹ́ kí lẹ fẹ́ jẹ́ fún wọn? Iṣẹ́ kí lẹ fẹ́ jẹ́ fún àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí lẹ fẹ́ sọ fún àwọn bàbá wa pé ibi tẹ́ ẹ tún kọ́ lẹ̀ Yorùbá dé lélẹ́yìí? Ẹ wọ́n ń dùn wá, wọ́n ń dùn wá lórí ilẹ̀ wa, wọ́n ń dùn wá. Ah, yé yé, ah, bàbá yẹn yẹ kó sọ̀rọ̀. Ah, bàbá bàbá ní bàbá òun lẹ̀ ń wò yìí.
Teacher at the Community High School, Ikore.
Ó ti rí kú. Gbòmùtẹ́gbọ́ yẹn, orí ẹ̀ náà bẹ́ àmọ́ mọ̀ búlọ̀ ọbẹ̀ yẹn ni pìtìpìtì ayé padà bá wa nílẹ̀ Yorùbá. My name is Michael, Mr. Michael. I am a teacher in Oyo State. Gbòmùtẹ́gbọ́ yẹn, orí bàbá yẹn náà bẹ́ yẹn. Fún fídíò ẹ wà ń ta. Ẹ tó bá nídìí fún fídíò ẹ, fún fídíò ẹ wà ń ta. Gbòmùtẹ́gbọ́ yẹn, orí bàbá yẹn ni wọ́n sọ̀kalẹ̀ lójú àwọn ọmọ primary school. Báwo lọ́jọ́ ọ̀la, ọjọ́ ọ̀la alẹ́ Yorùbá ṣe máa rí? Àwọn ọmọ primary school, àwọn ọmọ ọdún 6, àwọn ọmọ ọdún 8, wọ́n ti ń gé orí èèyàn lójú wọn. Ọjọ́ ọ̀la alẹ́ Yorùbá, báwo ló ṣe máa rí? Wọ́n dá tíṣà tó kọrin fún wọn lásẹ̀mílì láàárọ̀, wọ́n dà dùbúlẹ̀ lójú àwọn ọmọ primary school, lójú àwọn ọmọ secondary school. Wọ́n dẹ̀ bẹ orí ẹ̀ boom. Wọ́n tún wá orí yẹn lẹ́yìn tó ń bẹ tó wá bẹ̀rẹ̀ sí ní ṣá. Yé, eléyìí pọ̀, eléyìí pọ̀, eléyìí pọ̀ fún alẹ́ Yorùbá o. Ẹ bá wa bẹ̀ Tinubu. Tinubu, mo kọ́ fẹ́ bàjọba yìí jẹ́ ni bẹ́ẹ̀ ara ìjà lẹ́yìn wà lọ́dọ̀ kọ́ ni kẹ́ ẹ lọ sẹ́lẹ̀ kejì. Ara ìjà òun ni eyín wà. Àwọn ọmọ yín tó bá gbóná. Àwọn ọmọ yín tó bá dáńtọ́, please, ẹ kọ́ ẹ kó wọn síta. Àwọn tó bá dáńtọ́, ẹ kó wọn síta. A sọ fún yín o, a sọ fún yín kéde tó tó 2026 tó wà yìí. 2021 ni mo ti sọ fún yín kó tó jẹlẹ ní 2026 yìí. Maybe because I am not a pastor, that is why you guys don't believe me. Maybe because I am not afar, that is why you guys don't believe me. Ah.
Bá ti gbé anybody wọlé lórí TikTok tí ò mute, mo drop yín straight nìyẹn. Má ní láàárọ̀ ìfẹ́ kẹ́nìbọ̀dì tiẹ̀ ní mí lára. We saw this ahead. Ẹ ní sùúrù sà. Ẹ bá gbóhùn sókè, green, ẹ gbóhùn sókè. Bébí kinní kan yẹn ó dàbọ̀. Green, ẹ gbóhùn sókè. Ta lélẹ̀ tó ń play music? Ta ló ń play music? Mo fẹ́ drop onítọ̀hún ni, ta ni?
I'll make it brief. I'll make it brief.
Ẹ ní sùúrù.
Mo wá àwọn nǹkan ṣe máa tó bẹ̀rẹ̀ sí ní pariwo sí. Tẹ́rí ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi. Ṣé rí ìròyìn tó ń kàn mí létí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tó bani lọ́kàn jẹ́ ni. Nǹkan tó bani lọ́kàn jẹ́ ni. Ṣẹ̀dá wa tá a jẹ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, tá a jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Ní ìyá mo volunteer ara mi. Àbújá ni mo wà, Àbújá ni mo bọ̀ sí. Mo ní mind ká padà lọ sí. Tó bá ti fẹ́ ká take laws into our hands, ká bẹ̀rẹ̀ sí ní sìkì àwọn èèyàn wa fúnra wa, ẹ jẹ́ ká ṣe fúnra wa táwọn tíjọba ò bá ṣe. Ẹ jẹ́ kí tíjọba ò bá ṣe fún wa, ẹ jẹ́ ká ṣe fúnra wa. Àwọn ìyá wa, àwọn ọmọ wa, àwọn àbúrò wa ò lè wá school kọ́kọ́ wa balẹ̀. This is getting too much. This is getting too much for it to get as far as Ògbómọ̀ṣọ́. Kẹ́ ẹ lè tún ní sọ́yẹ́ kó àwọn ọmọ school kẹ́ ẹ máa kí lọ́jọ́ ọ̀la fẹ́ kí ni nǹkan tá a fẹ́ dúró ṣe? Kí là ń dúró ṣe? Kí là ń dúró ṣe? Please, let's mobilize ourselves. Ẹ jọ̀ọ́, àwa tá a bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká padà wá sílé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹsẹ̀ lé kọ́kọ́ ká dì í pọ̀. Ẹ má jẹ́ ká máa wo kíní ìyọ̀tọ̀ bá lè ta ọmọ nǹkan máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká dúró de ìjọba o. This is getting too much, please. This is getting too much for them to have the guts to go as far as Ògbómọ̀ṣọ́. Kẹ́ ẹ tún wá kó àwọn ọmọ school, kẹ́ ẹ máa gé orí. Ẹ jọ̀ọ́, I'm going because I'm putting emotion. I'm putting emotion. Bó ṣe rí lọ́kàn mi mo ṣe ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Ẹ má jẹ́ ká fààyè tẹ̀lé yìí o. It's getting too much o. Ẹ jọ̀ọ́, I will come back for today. Ṣeun, thank you for bringing me up.
You are welcome.
Thank you so much.
Ṣẹ́gun, ẹgbọ́n sókè.
Ìyá mi, ẹ kú ètò.
Ẹ ṣeun mà, ẹ bá gbọ́n sókè mà.
Ẹ̀ṣẹ̀ yìí ni o mi ẹjọ́, kí ló ṣẹlẹ̀ mà? Mo ẹ̀ṣẹ̀ jọ yìí mà.
Ẹ máa lọ sísàlẹ̀ mà, ẹ máa lọ sísàlẹ̀ mà.
Na still come get mind enter Ògbómọ̀ṣọ́ dey
Ẹ máa lọ sísàlẹ̀ mà, tẹ́ bá ti gbọ́ nǹkan tá à ń sọ, akadé ráyè gbá àwọn tó ti gbọ́ wọlé. Ẹ bá gbọ́n sókè.
Ẹ máa pèsè ìyá wa. Eléyìí máa fi wá lágbára. Ṣé wà láwọn bàbá yìí ń wù báyìí? Ṣé wà láwọn bàbá yìí ń wù? Ìwà tí wọ́n ń hù yìí tó dá báyìí, àwọn arọ́pàá kọ́kọ́ ààrẹ kọ̀ọ̀kan tó jáde. Tẹ́ ẹ rí sẹ́ ẹ fi lọ́ bá wa dé nílẹ̀ Yorùbá. Káwa ọmọ Yorùbá dìde fúnra wa, ká jáde síta wọn ọ̀pọ̀ tó wà o. Wọ́n tètè jẹ́ ká ṣe ní lásìkò.
Kí ló dé tí wọn ò gbéṣẹ́ yẹn fún Sunday Ìgbòho?
Ìwọ tẹ́ni iṣẹ́ ọ̀tẹ̀lẹ̀ wò yẹn.
Ṣé Tinubu wá jẹ́, ṣé Tinubu fúnra rẹ̀, tó bá yẹ pé ọ̀tẹ̀ ni, àbí Tinubu fúnra rẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, tó bá yẹ pé ọ̀tẹ̀ ni, ta àwọn ní òkè ńlọba kó lójo. Tinubu ó ní veto power láti sọ pé ó yá, Sunday Ìgbòho ló bá mi rescue àwọn eléyìí. Tí Tinubu ò bá mọ ohun tó ń ṣe,
Second time ni bàbá yẹn àti wọlé second time.
Wọ́n á pa anybody tó tún second time tó. This is an evidence of tí Tinubu bá wọlé second time, bóyá wọ́n á pa anybody. Ó wọlé kò wọlé, Yorùbá ti wọ̀ ọ́.
Àti gbogbo àwọn ọmọ Yorùbá ya jáde, wọn ò lè pa gbogbo wa tán. Káwọn ìtànà kan tó jáde, wọn ò lè pa gbogbo wa tán. Gbogbo nǹkan ṣe ẹkú ti pọ̀ sí ẹkú pọ̀ sí ẹgbẹ́ àtìgbà tí Gúnmi ti wá bàtàn ọdún ẹni wàhálà yẹn ti ṣẹlẹ̀.
Àwọn olórí ibú tó ń gbé Gúnmi wá sí Ìbàdàn, àwọn ẹni òfò.
Gbogbo aṣọ ẹgbẹ́ tó lè sọ̀rọ̀, gbogbo àwọn àfa àgbọ̀ kọ̀ọ̀kan tẹ̀ ẹ́ ẹgbẹ́ ń pa àwọn
Wọn ò ní sọ̀rọ̀, àwọn ọmọ ìyá wọn náà ń ṣiṣẹ́ lọ́wọ́, wọn ò ní sọ̀rọ̀.
Gbogbo náà lajú kalẹ̀ lọ́yọ̀ọ́ kọ́ máa wò wọ́n o. Ẹni tó bá gọ̀ òun ló ń gbé gbogbo o. Kọ́ lajú kalẹ̀ kọ́ pa wọ́n tán o. Pé ètò Ọlọ́run á bá a sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wà lórí TikTok, ẹni tẹ́ bá power tap, tí wọ́n bá ti drop yín, ẹ má send request wọn because àní tún yín gbé wọlé. Àwọn tó bá lè power tap, tán lè dúró lórí show, tán lè like show, àwọn la máa gbé wọlé. So ẹ̀hún ẹ̀ka tún gbé code kan sí lórí phone. Mr Levis, a máa pàdé ń jọ mi àkínṣe yẹn lórí page eléyìí. Ẹ bá gbóhùn sókè lórí phone sir.
Ẹ jábọ̀ bọ́lẹ̀ ìjọba yìí, ẹ jábọ́lẹ̀.
Ta ni?
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, sísà ní Yorùbá wò.
Ó fẹ́ rí pọ́tù.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Tinubu.
Ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi o.
Tinubu la fẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù mà.
Ọmọ àlè Yorùbá ní ẹ, o kì í ṣọmọ ọkọ ẹkún egbére tó ń sun yẹn, ẹkún yẹn ló máa sun.
Torí ẹ̀ ló jẹ́ kí n wá sókè ọjà àbọ̀lé olórí burúkú ni.
Ẹ jẹ́ fi ẹ filẹ̀, ẹ filẹ̀ wálé wa, ẹ filẹ̀, ẹ kó sọ̀rọ̀.
Ẹ fi mí lẹ̀. Ẹ bẹ́ẹ̀ rẹ fi mí lẹ̀. You are a stupid woman. You are an evil woman pretending to be a Yoruba. You are an idiot. Inú yín báyìí wọ́n ti sanwó fún yín. Ẹ máa lẹ́nu yín, ẹni yín rí ni ẹ máa rẹ.
Olórí burúkú
Ẹ tó bá fún lésì, ẹ tó bá fún lésì, ẹni tó bá fún lésì, máa drop onítọ̀hún. Ẹni tó bá fún lésì, máa drop onítọ̀hún. Ẹni tó bá fi lè fún lésì, máa drop onítọ̀hún. Ẹ filẹ̀ yẹ kó sọ̀rọ̀, ẹ filẹ̀ yẹ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
What's your issue? You don't even look Yoruba. You look Igbo, man. Look at your fucking feet, man. Leave Yoruba and leave Tinubu alone. Tinubu ṣiṣẹ́ takuntakun láti tún ìlú yìí ṣe. But torí ẹ̀yin olè tẹ́ ẹ ṣẹnu gbàgà bíi kíní yìí, wọ́n ti sanwó fún ẹ̀ máa rí, yeah, Tinubu, yeah, Sunday Igboho. You are a stupid woman. You are a foolish woman. Kò sí torí ẹ̀ mo sí ní pé tá a bá wò dáadáa, bàbá bàbá yín Igbo ló máa jẹ́. Ìyá ìyá yín Igbo ni. Wọ́n sọ pé ọmọ ẹni ò kí ń ṣèdí bàbàrà ká filẹ̀kẹ̀ bọ̀dí ẹlòmíì. Mo ti rú yín báyìí ló máa ń lò. Ẹ stop gbogbo nonsense yìí. Ẹ bá sunkún látẹ̀lé dọ̀là, Tinubu máa wọlé. Tí Tinubu bá dẹ̀ ti ṣe tán, Ṣèyí Mákindé tún máa ṣe àdéhùn tún máa gbé fún Haúsá àtún máa wọlé. Bá ṣe máa ṣe nìyẹn. So ó yẹ yín, gbogbo Yorùbá nation yín, àpò yín ló wà. That is your business. Hey, on your mandate we shall stand. Yeah. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Ẹ kí gbogbo ọkàn tó sùn lọ àfaramọ́. Àwọn afaramọ́ mandate àfaramọ́. Ẹ̀yọ́ lọ́tà ooo, ẹ̀yọ́ yóò lójú rẹ̀ gbọ́dọ̀ gbọ́dọ̀ yá. Àwọn wèrè wọ́n fẹ́ pa Tinubu. Àwọn ẹlẹ́lẹ́yà ni yóò èmi ló wá gbà yí. Ọpẹ́ yẹ o, yẹ bàbá bàbá, yẹ bàbá ọpẹ́ yẹ o. Ọmọ Elédùmarè aṣọre kárí ayé. Yẹ bà ó ṣoore fọ́ba, ó tún ṣe fún Tinubu lọ́tọ̀. Kò máa gbàgbé àwa Yorùbá lọ́tọ̀ o. Ọpẹ́ yẹ o, bàbá ẹ̀ ìyá yìí. Mo fẹ́ pín orin kan, orin yẹn tó bá ti fẹ́ sùn, ó máa máa la gogo létí ẹ, ó ti yé ẹ. I'm tired of you idiots talking bad on Tinubu every day. Nonsense. You know, no. I see you. Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé. Okay, wàá ṣeré. Okay.
Ẹ mọ ọkọ tí mo ṣe ní kẹ́ fi sílẹ̀, ẹ mọ tí mo ṣe ní kẹ́ fi sílẹ̀, kẹ́ má sọ nǹkan lórí. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mo ní kẹ́ fi máa yẹn sílẹ̀ kó sọ̀rọ̀ o.
No, no problem, no problem.
Ẹ má bínú torí Ọlọ́run. Lórí péèjì wa yìí, ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹni tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí, máa dárúkọ ẹ̀, wọ́n máa ń pè ní Ọbaṣọlá. Ó wà lórí Facebook, ó ti wá sórí péèjì mi, ó ti wá bú mi. Mo ti block pé ó ti ṣe àìmọye pages tó fi ń bú mi, tó fi ń sọ̀rọ̀ oríṣiríṣi mi, èpè oríṣiríṣi. Ṣùgbọ́n gbà tó ń wọ òkè ọdẹ, àwọn family ẹ̀ náà kọ́kọ́ pa. Gbogbo ẹ̀ tó bá mo jẹ́ tó pèsè orí show mi, mo ṣe ní kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ má kódà lórí YouTube, ẹnìkan wà tó ti ń bú mi lórí YouTube.
Bí ó kọ́ wọlé pàdé kọ́ ló wà lórí YouTube tó ti ń bú mi, mo rí comment yẹn, mo jẹ́ ṣé rí gbogbo ẹ̀kọ́ lèèyàn máa ń ṣépè fún.
Of course.
Gbogbo ẹ̀kọ́ lèèyàn máa ń bú. Bàtà wọ òkè ọdẹ, ó mọye family òun tó kú. Now lẹ́nìí, Ọbaṣọlá, my son, though you have apologized, ó wá social mi on live ló wá apologize and mo sọ pé ó ti tán. Ẹ̀ńtẹ́ bá wo show yẹn níjọ́ yẹn, wọ́n yẹ pé mo dárúkọ ẹ̀, ó wà lórí Facebook, ó wà lórí TikTok. Ó tún wá lọ́mọbìnrin kan ìmọ̀ bí mo rí bí picture ṣì wà lọ́dọ̀ mi tí máa ń ṣù ẹ̀, olórúkọ mi ní Abíọ́lá. Nígbà tá à ń pariwo pé wọ́n pa wọ́n lérùkù, wọ́n pa àwọn Christian, pé Christian genocide wà, nígbà tá a post pé wọ́n pa àwọn èèyàn lérùkù, she came. Ẹ tó bá ní video, picture girl yẹn lọ́wọ́, máa ń show it every time. Please send the video to me, the picture to me. Abíọ́lá lórúkọ mi, lè gbàgbé tó lórúkọ mi ni. She posted wípé, ah, wọn Christian lòun o, òun dẹ̀ wà nù Nàìjíríà, kò òun ní fine, wọn pa èèyàn kankan tó jẹ́ Christian, kò sí Christian genocide. 16 days after that day, àwọn tí wọ́n wà tọ́pa lẹ́gùnkùn nínú church, ó wà lára wọn, ó fìbọn la orí ẹ̀ sí méjì báyìí. Lẹ́sẹ̀ ní pé ìgbà tó ń sọ̀rọ̀, mo ní kẹfílẹ̀ kó sọ̀rọ̀ o, torí àmọ́ tó máa ṣẹlẹ̀ sí àbí mọ̀lẹ́bí ẹ̀, torí àwọn tí wọ́n jẹ́ fún you was there. God bless you, Ìwàlẹ́wà. Torí Ìwàlẹ́wà, ẹ bá mi wọ picture girl yẹn, send ẹ̀ sí mi kì í ṣe ẹ̀ fáwọn tó wà lórí TikTok. Torí àwọn tó jẹ́ family bàbá tí wọ́n dúró láàárọ̀ yìí nísìn, wọ́n wà níbi tí wọ́n ń ṣépè. Àwọn obìnrin kan nílẹ̀ Yorùbá, wọ́n wà níbì kan sìn, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ tí wọ́n wọ́n ní èpè, àwọn kan tí ń bù nǹkan sórí nǹkan fún bó ṣe wà yẹn. Bó ṣe ní kẹ́ fílẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ o. Fúnra oníkọ́ ló máa ń fẹnu ẹ̀ pé kú. Wọ́n ní èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para ẹ̀. Àwa kọ́ la pa o, ọ̀tá ilẹ̀ Yorùbá ló para ẹ̀. Níbi tínú ẹ̀ ti ń dùn sí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, làwọn alálẹ̀ ti pa. Àwa kọ́ la máa pa wọ́n. Dìríkà rice méjì tó ń gbà ló máa padà pa wọ́n. Ṣe mo pé mo dárúkọ? Please send that lady, very pretty lady. So táwọn yẹn bá ti ń sọ̀rọ̀ lọ, màá gbé picture jáde, màá fi hàn yín. Ẹ bá wa gbóhùn sókè yẹn tó bá kàn ẹ àìdọ́ tó lè yẹn kó wà lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ti sọ̀rọ̀ ti gbọ́, kò yẹ kẹ́ máa tolerate àwọn nuisance.
Ah, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ká lè bá a post òun náà tó bá ṣẹlẹ̀ sí ni.
IQ ẹ lò.
Ah, IQ ẹ ò lò. Tó bá ti ṣẹlẹ̀ sí bàbá mi, a máa lè post ẹ̀.
Wọ́n ti ta soul wọn fún èṣù nìyẹn, wọ́n ti ta fún Sátánì, àwọn ara wọn lẹ̀ ń rí yẹn. Báwo ni wọ́n ṣe lè pààyàn tó ń dún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ? Ìwọ́dẹ̀ sọ pé kí Tinubu máa continue. Ta ni Tinubu? Who is Tinubu? Tinubu tí ó jí US wá carry out mission tẹ̀yìn parọ́ pé ẹ ti ṣe láti 2024 àbí 2023, wọ́n ṣẹ̀ wá ṣe, ẹ wá ń give excuse pé mistake in identity. Ṣé pé a ṣe máa máa wò tó máa máa pa èèyàn lọ títí tí wọ́n máa fi di president ní 2027? Kí ni agenda ẹ? Kí ló fẹ́ ṣe? I mean, àwa Yorùbá, I need láti gbára wa lẹ̀. I do not know.
We all need to stand up. So anybody tó bá fẹ́ bú mi, ẹ jẹ́ bá mi fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n bú mi o. Mi ò ní wọ́n máa bú mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ fi wọ́n lẹ̀, jọ́ wọ́n bú mi o.
Ẹ̀yin lẹni platform yìí lóòótọ́, bọ́ àwa ò ní gbà kan máa sọ pákúgbé ọ̀rọ̀ lórí platform yìí. Ẹ chalk wọn off.
Bẹ́ẹ̀ tó bá wà ṣẹlẹ̀, tó bá wà, because bóyá wà á bóyá sọ̀rọ̀ àti screenshot fọ́tò ẹ̀, tó bá ṣẹlẹ̀ sí akúkú wá bí.
Tó bá jẹ́ fọ́tò ní fọ́tò ló gbé sórí kinní nǹkan. Torí fọ́tò tí mò ń rí yẹn, ó dàbí
A wá síbi bí.
Content creator kan ni.
A wá síbí, àwa bá announce. Ẹ ṣe gan, bàbá wa, ẹ ṣe gan. MSK, ẹgbọ́n sókè.
Ah, ìyá mi Yorùbá o, ẹ ṣé, kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan. Òkèlè yín, mo tún kọ ẹyọ kan sílé ní torí pé àbíyamọ ni yín, àbíyamọ ni yín, nítorí pé ẹ tẹ̀ fààyè gba ọkùnrin yẹn láti sọ̀rọ̀, mo gbé kudos fún yín.
Ó ní fẹ́mi, ẹni tí mo sọ fún yín nì, ẹ tẹ́ bá mọ̀, ẹ bóyá fine, ṣe ẹ bóyá fine, ẹ ti rí, ẹ ti bóyá fine. Ìbọn náà padà fi fọ́ orí ẹ̀.
Ẹ ti wéye fine, ẹ ti rí, ẹ ti fi hàn yín lórí YouTube náà. So àwa ò ní ẹ má ṣe pé ẹ tẹnu bèpè, ẹ tẹnu bàṣẹ òní àfikún yọ ọmọ wa ni. Ẹ ti rí, very pretty lady. Ẹ wéye fine, ẹ ti rí lọ́nà méjèèjì. Àwa ò fi kú yọ ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, ilẹ̀ Yorùbá lájọ wà. Tinubu o, Tinubu tí Sunday Igboho kalẹ̀. Tinubu má yẹ kó pa wá tán lẹ̀ Yorùbá o. Tinubu àkọ́bí ọmọ olódòdó o. Ọ̀ọ́nì Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Ògúnwùsì, ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ kó pa wá tán ọmọ wa l'Abíọ́lá. Àwa ò gbàdúrà kó kú, àgbàdúrà kó kú o, àgbàdúrà kó kú. Bàbá kan ni wọ́n tún dùn yìí, ni wọ́n tún dún láàárọ̀ Monday. Tíṣà ni wọ́n, bàbá oní bàbá. So gbogbo ẹni fẹ́ bú mi ní comment section, ẹ continue láti máa bú mi ní, ẹ má bú mi o. Ọlọ́run, àwọn bá yín post yẹ bàtọ́ pa Abíọ́lá, post yẹ. Ìjọ 15 ló wà láàrin tó fi sọ pé wọn ò pààyàn Nàìjíríà. Ìjọ 15 péré, ìjọ 15 àbí ìjọ 14, is it that 14 or 15 days? Ó dẹ̀ bí ọmọ sílẹ̀. Ìjọ tó ti wá pa Abíọ́lá, olóṣèlú wo la gbọ́ pé ó lọ sílé àwọn family Abíọ́lá pé tọ̀ Abíọ́lá o, àwọn rẹ̀ ló jà fún o, tó wá lọ mú ọmọ ẹ̀ wípé scholarship rèé náà? Wọ́n bẹ̀rẹ̀ ní o. Tó bá pẹ́ àwọn olóṣèlú ti ṣe tí mi ò mọ̀, ẹ lè sọ fún wa, torí tíṣẹ́ bá ṣèyàn débì kan, ìṣẹ́ ló ṣe àwọn ìyá tí mo ṣò lánàá, tí wọ́n fún wọn ní òròmọdìyẹ, tí wọ́n fún wọn, wọ́n ní wọ́n empower wọn pẹ̀lú òròmọdìyẹ. Àwọn ìyá tí mo ṣò lánàá, they were empowered pẹ̀lú òròmọdìyẹ. Òròmọdìyẹ náà fi empower wọn o. Ẹ̀yin ọmọ wọn náà wà lórí íńtánẹ́ẹ̀tì yìí. Àwọn òní àwọn ṣẹ́ni àsìkò táwọn ṣépè fún yín ti kọjá. Àwa ń retí pé kẹ́ máa ṣépè fún wa lọ́wọ́ yìí ni. Tó bá kúrò, tó bá ní èpè lọ́wọ́, ẹ fẹ́ tẹnu bọ̀ nǹkan, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnu bọ̀. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè torí Ọlọ́run.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ lọ, bí ẹ ti fààyè gba ọkùnrin yẹn kó sọ̀rọ̀, mo pè fún yín.
Ah, ojú ti rí.
Ṣé rí Tinubu á wà láyé, á wà láàyè, ọ̀pọ̀lọpọ̀ ògùn á ti fẹ́ràn wọn yíyẹ pẹ̀.
Ọlọ́run ò ní pa Tinubu fún wa. Ọlọ́run ò ní pa ẹ̀wà Àkànbí ọmọ lódòdó. Ẹ̀ ò ní kù, ó ní kánjú lọ. Ogun tó wà nílẹ̀ yìí, ájọ máa jà ní. Ó lọ, you go nowhere. Tinubu, you go nowhere. Okú tì àjọmọ̀jagun tó wà nílẹ̀ lẹ̀ tó gbogbo àwọn tó sọ pé kó máa parọ́ lẹ̀ Yorùbá yẹn, àní sọ̀rọ̀.
Tó bá jẹ́ èèyàn tí orí ẹ̀ pé, tó ní ọpọlọ, tó ń bí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bí èèyàn, kò ní gbọ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn, kó máa pariwo, kó máa sọ wípé ẹ ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ah, nǹkan tó wà lẹ́nu mi tí mo bá sọ, ṣùgbọ́n máa gbé sínú.
Kò ní ìdí kẹ́ ẹ sọ.
Mo bókùnrin yẹn gbàdúrà o, mo bá gbàdúrà. Bí gbogbo èèyàn ṣe gbóhùn ẹ̀ lénìí, wọ́n tún máa gbóhùn ẹ̀ nídàkejì bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ni. Gbogbo abiyamọ ti fún lépè, èpè, ó ń gba èpè burúkú burúkú báyìí.
Ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ school tí wọ́n kó lọ, ọmọ ọdún 7, ọmọ ọdún 7 lọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ school yẹn. Ọmọ ọdún 1.5 wà nù wọn, ọmọ ọdún 2 wà nù wọn.
Bàbá wa, ó dùn mí pé ẹ̀ sí lórí YouTube Yorùbá Wuyì. Mo fẹ́ ṣó ẹ̀ ní ọmọ tó mu yàn, mo fẹ́ ṣò fún yín, ọmọ tó mu yàn lọ́wọ́.
Ẹ̀rí táǹtà wà ẹ jọ, màá rọ̀ yín, ẹ túbọ̀ máa.
Ẹ̀sìn tèmi tó pẹ́ mẹ́rí.
Ọmọ tó mu yàn lọ́wọ́ wà lára àwọn tí wọ́n kó wọgbó. Ọmọ tó mu yàn lọ́wọ́, ojú ọmọ ẹ̀ náà dún tíṣà láàárọ̀ yìí.
Àwọn olórí ẹ̀sìn wa mẹ́tẹ̀ẹ̀ta, Kìrìsìtẹ́nì.
Àwọn olórí ẹ̀sìn wo?
Àwọn oníṣẹ̀ṣe, ẹ máa pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ó ti kọjá bá a ṣe ń rò ó, ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa dìde nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde.
Ẹ jẹ́ kí n mú charger.
À ń rọ gbogbo yín, à ń rọ gbogbo ẹni tó ń gbọ́ wa pátápátá. Ìjọba ò ní kankan tó máa ṣe fún wa. Nígbà
Ẹ pariwo Tinubu o, kó lè bàa dùn wọ́n.
House of Assembly tó ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ìjọba, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ ìjọba.
Mo fẹ́ kó dùn
Ẹ in fact, ó dàbí pé kí n máa sunkún. Ìjọba ò ní kankan tó máa ṣe fún wa lórí nǹkan tó wà lẹ̀ yìí o.
Tinubu máa ṣe nǹkan. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu ó máa ṣe nǹkan.
Ẹni tó bá ní nǹkan, tó bá ní méjì, àsìkò tó yẹ ká máa dìde fúnra wa leléyìí o. Ó ti kọjá nǹkan tá a lérò o.
Tinubu máa ṣe nǹkan. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo #Tinubu, #Tinubu. Tinubu máa ṣe nǹkan. Àkànbí ọmọ olódòdẹ, Ó ti ní kí Sunday Igboho wá ọmọ 50,000. Wọ́n ti wá ìtọ́jú bẹ́ẹ̀ lọ kalẹ̀. Ó yá, ẹ ṣígun fún wọn, ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní bọ́ síta. Ẹ ṣígun fún wọn. Tinubu, ṣígun fún wọn. Eléyìí kì í ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Ẹ ṣígun fún wọn, ẹ má yẹ kán pa wá tán. Ó yá, ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ̀yẹ kàn sí láti máa bú mo wà mí bí fún yín. Ẹ káàsán, ẹ gba gbósòkè.
Ó fẹ́ dà pé ní lọ́sẹ̀ tá a lò tán yìí, before káwọn people tó lọ kó àwọn tíṣà yìí tán, lọ kó àwọn ọmọ, mo sọ̀rọ̀ kan bíi ó lọ́jọ́ tá a bá fi ààbò sílẹ̀, tá a fèsì mọ́ main problem wa ká tó tẹ̀síwájú, because then they were talking about wọ́n sọ̀rọ̀ nípa Ìgbò. Mo wá bí wọ́n lérè pé àwọn Fúlàní tó wà nínú igbó yìí tán ń pa wá ìgangangan, kí la rí ṣe fún wọn? Because they are the major problem. Àwọn gangan ní wàhálà wa. Àwọn náà ń pa èèyàn, tán ń gbéyàn lọ pa, tán ń lé àwọn èèyàn kúrò.
Ṣe rí ṣọ̀tà ṣọ́ tí mo ṣe lé ní, mo ò fẹ́ Fúlàní, ẹ̀hún Ìgbò, mi ìfẹ́ lórí show yìí. Ẹ Fúlàní ṣe kinní kan, Ìgbò ṣe kinní kan. Ẹ ní sùúrù sà, we should stop complaining, we should stop complaining. Igbo ló ń pa wá, Fúlàní ló ń pa wá. We should stop that. Lórí page mi lẹ́ni yìí o, lórí page Yorùbá Wuyì yìí o, we are going to the main route. Anybody tó bá wù kó pa wá, a fẹ́ pa wọ́n padà. That is just it. Anybody tó bá fẹ́, tó bá pa wá, kí Tinubu ṣí ilẹ̀ Yorùbá kalẹ̀ ká pa wọ́n padà. That is just it. Igbo ni o, Fúlàní ni o, even kí Yorùbá wà láàrin wọn, a fẹ́ gbọ́ anybody.
Tẹ́nìkan wà nínú igbó tó sọ pé òun ẹnìkan tó lè bẹ̀rẹ̀ sí máa dún màá màá má wà kó wọ́n bẹ̀rẹ̀ sí máa pa àwọn ènìyàn, tá a dẹ̀ gbẹ́nu wa dákẹ́, tá a sọ̀rọ̀ sí, tá a tẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, nǹkan tó bá àdì burúkú ni. Ẹ́ gbẹ táìmù tí mo ṣe lọ Ọ̀yọ́ yẹn, mo ń gbọ́ bàá mi Fúlàní, ìyá mi Yorùbá. Kí ibo ni irú yẹn ti ṣẹlẹ̀? Mixed breed láì ṣe pé German Shepherd àbájá lẹ̀ ń sìn. Tẹ́ ẹ̀ ní mixed breed, tẹ́ ẹ̀ ní cross breed. Ẹ́ àwọn kan dẹ̀ ń pa wá, wọ́n ń pa wá, wọ́n ń pa wá back to back. Ah ah, rí nǹkan kan sọ, a kàn bẹ̀rẹ̀ sí ń wò. It is time for us. Ẹ tó bá rò pé Tinubu máa wá help anybody, rọ́ ni. Olóbùkún ni gbogbo àwọn leaders tó wà ń bẹ̀ yẹn. They are all selfish. Àpò wọn náà wà fún. They are not there to even help.
Every one of us should be agitating. We should be calling on Tinubu kó bá wa. Sunday Igboho ti sọ pé òun máa bá òun máa rescue wa. We should be calling on Tinubu kó gbéṣẹ́ ìfún Sunday Igboho. Àwọn
Kí ni Tinubu ṣé kò tiẹ̀ kó ti fún go ahead tó bá sọ pé òun fẹ́ ní?
Ó lè lóhun ò gbọ́.
Ẹ kò ní gbọ́ ni.
Ẹ let's bàbá wa, ẹni tó bá sùn náà máa ń jẹ́ ẹnì kò kí ń jápé rọrọ. Tinubu pretend pé òun sùn. Let's continue. Ẹ pátápátá pé fi Sunday Igboho sílẹ̀ nígbà yẹn, wọ́n ní kò ní fi sílẹ̀. Wọ́n tábẹ̀rẹ̀ sí ní pariwo lórí péjì Yorùbá Wuyì, ṣó fi sílẹ̀ àbí kò fi sílẹ̀? Let's continue. A ní bú Tinubu, a ní wọn lépè, but we should continue calling on him.
Ìyá mi, mi rò pé ẹ̀mìyàn tí mà ní jẹ́ o. A ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tinú ẹ̀ là á ṣe o.
Hello, sir.
But àwa máa ní ìdá àti dìde fúnra wa, ká dìde fúnra wa.
Nǹkan tó wà lẹ́ni.
A máa ní ìdá àti dìde fúnra wa. A ní ìdá àti máa dúró de president kan. Ká dìde fúnra wa. Tá a bá ní a máa wò tí president àfi wá. Ọlọ́run jẹ́ ká pa wá tá o.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, iṣẹ́ lè wọgbó pẹ̀lú wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù fún ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Irú ọ̀rọ̀ wo ni sọ yìí?
Ẹni sùúrù lórí fóònù sà.
Ẹ jẹ́ ká fi ilẹ̀ gbà yẹn ká.
Ẹni sùúrù lórí fóònù sà. So bàbá wa, a ti gbọ́ tí ẹ ṣeun gan. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé tó máa ní káwọn èèyàn jáde, tẹ́ máa bẹ̀ pé ṣé wọ́n lè wọ ọgbó? Èmi wà lamẹ́ríkà ń sìn, mo ní káwọn èèyàn jáde, mo ti ráwọn tó ń bú mi, "Come back home, come and say kinní kan kinní kan." Ẹ má jẹ́ ká máa bára wa jà. Tí èmi àti ẹ̀yin bá ń bára wa jà pé ẹ ṣé wọ́n lè wọgbó, ẹ ní sùúrù jọ, ẹ kì í sọ má pọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, ṣé wọ́n lè wọgbó, ṣé wọ́n lè ṣe kinní kan? It's like tálíkà àti tálíkà ń jà. Àwa ń bára wa jà torí àwọn olówó. Wọn ò lè gbé Ṣèyí Tinubu, wọn ò lè gbé ọmọ Ṣèyí Mákindé. Ọmọ tálíkà ni wọ́n máa gbé. Ó yẹ kí a panu pọ̀. Either you are a Tinubu supporter, you are APC, you are PDP, or even if you are against Tinubu. Lẹ́nìí lẹ́nìí, tílẹ̀ bá mọ́ lọ́la, mo lè change page sí Tinubu page tí Tinubu bá ṣe tó bá dùn mọ́ mi nílẹ̀ Yorùbá. And mo máa ń sọ kíní kan fáwọn tó bá ti ń tẹ̀lé mi láti ilẹ̀ tipẹ́, tí n bá sọ̀rọ̀ 10, at least mẹ́ta á wá sí ìmúṣẹ. Nígbà tá à ń pariwo Yorùbá Nation gbà yẹn, tí àwọn aṣíwájú bẹ̀gà tó ń bú wa, Mo sọ pé BLLB náà máa bá bọ̀. Tinubu is a smart man tó jẹ́ wípé ó máa take ọlọ́gbọ́n àtolóye láti mọ̀ pé this man is smart. Ṣe rí irú bọ̀bọ̀ tó sọ pé tó ń bú wa, tó wá ṣépè fún wa yìí, tí Tinubu bá rí fídíò ẹ̀, Tinubu ó máa rí bí ẹni pé olórí ibú lélẹ̀.
Olórí burúkú làwọn ọmọ ẹ̀, ó máa ṣòfò ni. Wọn lọ ṣépè fún, ó máa ṣe.
Tinubu máa rí pé
Ó lọ ṣépè fún mi.
Olórí
Ikú kankan lè pọ́ ọmọ awó.
Tinubu máa rí pé olórí ibú lélẹ̀. Ṣe nǹkan tí mo sọ ṣó ń yé yín?
Bàbá yí ọmọ àwọn yẹn fẹ́ bàjẹ́.
Ẹ jẹ́ ká ẹ má yẹ ká joyè nuisance bíi tiẹ̀.
Àbókùn lákàyọ̀ ṣùgbọ́n lẹ fẹ́ fẹ́ gé ẹ̀wẹ̀. Ọmọ awo.
Tẹ́ ẹ̀ bá yẹ ká sọ̀rọ̀, ẹ kò máa waste time ni. But I am telling you who Tinubu is. Àwọn aṣíwájú bloggers lẹ́nìí, èló ni wọ́n gbà lọ́wọ́ Tinubu? Àwọn tí wọ́n dalẹ̀ Sunday Igboho, tí wọ́n lọ join ní Tinubu nígbà yẹn, mo sọ fún pé Tinubu ò ní fún wọn ní sísì. Ìgbà tí Tinubu tó ń pín ministerial appointment, ta ló nínú àwọn aṣíwájú beggars wọ́n ṣe pọ̀ tó, ta ni Tinubu fún ní ẹyọ kan? No, ẹ sọ ẹnìkan tí Tinubu fún ní ẹyọ kan appointment fún mi. Wọ́n yẹ ṣépè tó bọ́, táwọn èèyàn ń wọ̀ wọ́n lépè, táwọn náà ń wọ́n àwọn èèyàn lépè. Tinubu wọn bí olórí burúkú. Tinubu mọ̀ pé wọ́n ń pa wá ńlẹ̀ Yorùbá. Tinubu mọ̀ pé wọ́n yẹ ń pa wá ńlẹ̀ Yorùbá. Ó mọ̀ pé kò tẹ́ wa lọ́rùn. And if I'm gonna tell you pé kò tẹ́ Tinubu fún ara ẹ̀ lọ́rùn. Tí Tinubu bá wá rí ẹnìkan pé wọ́n ń pa wá ńlẹ̀ Yorùbá, ìpẹ́ nìyẹn ń support bó ṣe ń pa wá, Tinubu máa ń rí wọn bí olórí burúkú ni. Bàtà àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho tán lọ join Tinubu, wọ́n padà ń sunkún lẹ́yìn, wọ́n padà wá ń bú Tinubu. I told them that time. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Mo sọ fún yín. Ó yíṣà ti mọ wèrè láàrin èèyàn. Tí wèrè bá wọ coat, kò sí bóyá lè dress corporate tó, ẹ máa mọ̀ pé wèrè ni. Ẹ lè wó láti orí kẹ tó wọ̀ dé ìsàlẹ̀, kẹ tó wọ̀ padà, inú kí bàtà ẹ jẹ́ colour méjì, àbí kó wọ̀ tún sósì, àbí kẹ pé tie ẹ̀ ó ti jẹ níbì kan, ẹ máa mọ̀ pé wèrè ni. So Tinubu mọ àwọn tó ń jẹ́ wèrè, ó mọ àwọn olórí burúkú ìtọ́ pé ìkékan lè pọ́ máa wo ẹni tí kò ti palátà nù tó ṣe sọ pé kú kan lè pọ́ máa wo. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù.
Ẹ kó ètò, ẹ ṣeun, ìyá mi.
Ẹ ṣeun sà.
Ṣé inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn. Ṣe rí àwọn ọmọ poor man ní káwọn bá ṣe máa gbára wa sílẹ̀. Kò sí nǹkan tó kan mọ́ olówó pé wọ́n ń pa àwọn èèyàn.
Ẹ má ẹ̀ka bára wa jà.
Ah, ibi tá a wà ń sìn ń sọ̀rọ̀ ìjà mọ́ rárá. Ọ̀rọ̀ bá a ṣe máa strategize tá a máa gbára wa lẹ̀ ní ká máa lé. So à lè gbára wa. Oṣù tó bá ń fi yìí gbé bọ̀, kò ń ṣe nǹkan kékeré o.
Kò ń ṣe nǹkan kékeré.
Ilẹ̀ Yorùbá ti lọ. Gbàtẹ́mi lọ lé mi. Gbàtí mo ti láti Nàìjíríà ni mo bẹ̀ sí lo táǹsì lórí ètò yìí pé madam.
Ilẹ̀ Yorùbá ti lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀. Pé àná Fúlàní ní dẹ̀ ni ẹ̀yà tẹ́mi mọ̀ dáadáa ni wọ́n. Wọ́n ń ṣe ẹ̀yà kan gidi. Pé so àwọn káwá ṣe máa gbára sílẹ̀. Fúlàní ò nífẹ̀ẹ́ nìkankan. Fúlàní ẹ̀sìn Mùsùlùmí tó yàtọ̀ sí ẹ̀sìn Mùsùlùmí tá a ṣe ilẹ̀ Yorùbá. Báwọn ṣe máa gbalẹ̀ náà wá, ẹ má jà bára wa jà, ká ṣe ìṣọ̀kan. Bob Marley ti kọ́ni, ó ní unite. Tó o bá
Ẹ wo, ẹ wo, ẹ ọmọ tó fine, tó fine, tó fine bí ẹgbára yìí. Ẹ rí ẹ bóyá fine.
Ẹ ṣe gan pé ètò kí n fàyè lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun sà. Ẹ bóyá fine, abẹ́rẹ́ bóyá fine. Abíọ́lá lórúkọ ẹ, very pretty lady. Ẹ wo, ó fine, ó fine bí, ó fine bí. Ara àwọn tí wọ́n support ni pé wọ́n pààyàn Nàìjíríà. Ìjọ 15 tó sọ ní Fúlàní wọ Eruku tí wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sí méjì. You think I am happy? Ọmọ Yorùbá ni. You think I am glad? Ó lọ́mọ sílẹ̀. You think I am happy pé wọ́n ṣe pa Bíọ́lá yìí, bí wọ́n ṣe pa ọmọ tó ẹ wò ó, ṣé lè yóò lè contest fún beauty kinní kan ni? Ẹ rí bóyá fine ni, sọmọ yóò lè contest ni? Lọ́tí Fúlàní tó wá fìbọn pa nínú chọ́ọ̀chì lérùkù. Ǹjẹ́ ẹ gbọ́ wípé Governor Abdulrasaq Abdulrahman, governor Kwara State, ǹjẹ́ ó lọ mú ọmọ ẹ̀? Àbẹ́ APC kọ́ ni governor wa ní Kwara State? Ǹjẹ́ ó lọ mú ọmọ Abíọ́lá kó fún ní scholarship? Ó bímọ ẹyọ kan kalẹ̀. Ṣé governor lè lọ mú ọmọ ẹ̀ kó fún scholarship? Wọ́n lọ. Wọ́n mú àwọn tó bá ti ń support wọ́n mọ̀ pé lórí burúkú ni ẹ́. Many of them mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́, wọ́n fẹ́ kó tí wọ́n jẹ kó kú òun bẹ́ẹ̀ ni. Wọ́n tó bá ti support wọ́n mọ̀ pé lórí ibú ni ẹ́. Tó bá pa ẹni, wọ́n máa dùn ní pé lórí ibú kan tó ti lọ. Ẹ bá wa gbó sókè láwọn ìṣẹ́jú 2.
Bàbá tó ní kọ́ bá wa káàdì, bàbá tó sọ pé bàbá olóyè Ìgbòho kò fẹ́ bò ara.
Máa play fídíò wọn.
Ọmọ Ọ̀yọ́ ni bàbá yẹn. Kọ́ bá tó bá yẹn jáde tó ń lóògùn nígbà tó ń lóògùn gbogbo lọ kó lọ bá káwọn ọmọ ẹ jáde. Àwọn bàbá tán lè fèsì Fúlàní tó jẹ́ pọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ wọn náà fẹ́ fèsì àwọn bàbá fún wọn, bàbá òkú tán máa ṣòkò dànù tọ́jú alẹ́. Àwọn olórí burúkú bàbá rà gbogbo wọn kọ́ máa gbọ́ wò á kan gbogbo wọn á wá mọ̀ àwọn ẹni ẹ máa bí tó bọ̀.